Tó dẹrú. Ọmọ aláṣọ tó ń wá kìsà. Ọmọ ẹlẹ́ran tó ń jẹ́gùn. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fúnra.
Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Yorùbá, orílẹ̀-èdè tá a gbé bí mi o, ilẹ̀ tó ṣàn fún wàrà àti oyin. Iwájú ló yẹ kó pa ẹ̀bì tí rẹ̀ sí o, ṣùgbọ́n lẹ́yìn lẹ́yìn la ń jẹ́ lọ, Yorùbá.
Ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura. Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Bọ́sọ̀ fúnra ó já síná, àgbọ̀n òfúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra mà lóògùn àgbà o.
Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura. Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín, ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Mo bẹ̀ yín, ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Báyọ̀nù síra wa ṣóhun ló tọ́.
Ẹ jèbùrẹ́ o.
Àìrìnpọ̀ a máa jọ máa jò níyàwó.
Ẹ jèbùrẹ́ o.
Ọmọ ìyá kan náà ṣáá ní gbogbo wa.
Ẹ jèbùrẹ́ o.
Professor Bánjí ọmọ Akíntóyè o.
Ẹ jèbùrẹ́ o.
Àgbà tí òbí inú lọmọ rẹ̀ ń pọ̀ jọjọ.
Ẹ jèbùrẹ́ o.
Sunday Adéníyì ọmọ Adéyẹmọ.
Ẹ jèbùrẹ́ o.
Májàsọ́lá owó bàbá dámì o.
Ẹ jèbùrẹ́ o.
Ohun tó bá wẹ lẹ́nu tó fẹnu rẹ̀ sọ.
Ẹ jèbùrẹ́ o.
Ibi à ń lọ là ń kọjú sí.
Ẹ jèbùrẹ́ o.
Gbogbo ẹ̀yin ẹgbẹ́ Yorùbá Nation o.
Ẹ jèbùrẹ́ o. Ẹ jèbùrẹ́ o.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dá.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Ọlọ́run.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Elédùmarè. Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í Fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé. Ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro. Kó wá fẹ́ sọlé ayé ìdàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé. Owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Jésù òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
X2 Ultimate Herbal Mixture, ó dára fún fúnpá tó ga, má bora ẹ pa.
Ébà, ọ̀rọ̀ ẹ̀jẹ̀ ò kéré nínú ara mo gbà. Ó mú lè gòkè mú lè sọ àwọn ẹ̀dá láyé. La fi ń lagun tantantan wípé tọ́jú ẹ̀jẹ̀ rẹ pẹ̀lú S2 Ultimate Herbal Mixture. S2 Ultimate Herbal Mixture. Egbòogi pọ́nbélé tá a pòpọ̀ fún ìtọ́jú ẹ̀jẹ̀ láì lọ́tí kankan rárá. Pẹ̀lú àbẹ̀wò àwọn ìjọba àti òǹtẹ̀ NAFDAC. It is absolutely good for the management of high blood pressure. Ní lọ́gán tá a bá ti gbé S2 Ultimate Herbal Mixture lóra. Ní gbogbo ìṣòro ìfúnpá gíga, àìróorun sùn, orí fífọ́, ara yíyún, ẹ̀jẹ̀ ríru, hypertension, ìdọ̀tí àti kòkòrò inú ẹ̀jẹ̀ gbogbo. Wá dóhùn gbàgbé fún S2 Ultimate Holistic Spiritual Herbal Remedy International Limited, 002 Park Street, First Avent Junction, Ìdíẹ̀rù, Ayégún Road, Ọ̀lẹ́yọ̀, Ìbàdàn, Ọ̀yọ́ State. Bákan náà ló ti wà lọ́pọ̀ yanturu ní 1825 Olúyọ̀lé Shopping Complex, New Garage, Ìbàdàn, tàbí Asorat Royal Plaza, Asunlẹ̀ Junction, off Akala Way, Ìbàdàn. Fàlàyé síwájú sí i tàbí tẹ́yin gan bá fẹ́ jẹ́ alágbàtà fún wa káàkiri àgbáláyé, lè pè tàbí kẹ́ WhatsApp +234 704 709 0153 tàbí +234 806 400 0204. Bákan náà ní ẹ lè kàn sí wa látòrí diaspora nọ́mbà wa lórí +353 894 982 845. S2 Ultimate Herbal Mixture ló ní káwọn yàmàyàmá kò lágọ̀ọ́ ara, ká lálàáfíà, kára wa dá ṣáká.
Ultimate Herbal Mixture ló ń wí. 100% natural.
Dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ wà káàkiri àgbáyé. Ẹ kúlé gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ojúlówó akíkanjú ọmọ. Mo kí yín lọ́mọdé lọ́mọdé, mo kí yín lágbàlagbà, mo kí yín lọ́kùnrin lọ́kùnrin, lóbìnrin lóbìnrin, mo kí yín lógúnlọ́gọ̀, mo kí ọmọdé, mo kí àgbà, gbogbo yín ni mo kí. Ẹ kú dédé àsìkò yìí, ẹ kú bó ṣe ń lọ. Ọmọlúkà yín rèé tí ò pé méjì, káwọ́ ò lásọ̀ tẹ́ni tẹ́ni. Mo kí yín o. Yorùbá náà pè mọ́ra ẹni là ń pè tèmi dire. Yorùbá Nation yìí aṣojú tèmi. Èmi ò ní bá wọn pàtàn wípé àbí kí wọ́n wá máa sọ pé lẹ́yìn mi ẹ jẹ́ á dìde ìṣẹ́jú kan fọmọlúkà, ó gbìyànjú, ó ṣiṣẹ́. Oh God, ìṣẹ̀dá mi kọ́, orí mi kọ́, orí mi. Yorùbá Nation yìí ó ṣojú mi, ó ṣojú mi, kò ní ṣẹ̀yìn mi lójú ayé mi. Ìwọ náà dorí ẹ̀ mú níbi tó bá wà, dì í mú bẹ́yẹlé, máa sọ wípé ìwọ Ọlọ́run Olódùmarè, ìfẹ́ ẹ ni pé kí ìran Yorùbá kó bọ́ nínú ìgbèkùn, jẹ́ kó ṣojú mi, má jò ṣẹ̀yìn mi, má jẹ́ dìde ìṣẹ́jú kan fún mi nínú Yorùbá Nation. Ọlọ́run mi, ìṣẹ̀dá mi gbọ́ bẹ́ẹ̀, kó gbà bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, bó ṣe máa rí nìyẹn. Gbogbo ẹ̀yin fans mi, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ìwọ náà dorí ẹ̀ mú kó sọ bẹ́ẹ̀. Ń pè mọ́ra ẹni báyìí là á pè tèmi dire. Mo kí gbogbo yín pátápátá, mo kí gbogbo yín, mo kí ọmọdé, kí àgbà, ẹ̀yin olóríire ọmọ Yorùbá, ẹ tún súnmọ́ bí, ẹ tún jẹ́ ká bára wa sọ̀rọ̀. Ẹ má gbàgbé ń tá a sọ lánàá, mo rọra ju ọ̀rọ̀ yẹn. Moses Bọ̀sùn, God bless you, you are welcome. Tèmi Táyọ̀ Bákàrè, ojú òní tiẹ̀. Ọlájídé Ẹ̀sán, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ káàbọ̀. Màmí Esther Ewétúdà, mo kí yín, ẹ káàbọ̀. Màmá mi Dúpẹ́ Ajífọwọ́bajé, ẹ mà káàbọ̀ sórí ètò. Clement Solomon, ẹ̀yin tí wá nínú TikTok, mo kí yín, ẹ káàbọ̀ o, ẹ ṣeun, ẹ kú àdúró tí wa. Màámi Bùnmi One, mo kí yín, ẹ káàbọ̀. Tanímọ̀lá, mo kí gbogbo yín o, ẹ káàbọ̀ sórí ètò, ojú òní tì yín. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé ní any aspect ẹ bá ṣe ń wò wá, bóyá YouTube lẹ ti ń wò wá ni, bóyá Facebook ni, bóyá TikTok, ẹ máa bá wa like program, kẹ máa share ẹ, like, kẹ máa share ẹ, like, ẹ máa share ẹ. Bẹ́ẹ̀ bá ṣe ń like ẹ, tẹ́ ń share ẹ, bẹ́ẹ̀ náà làwọn èèyàn máa máa darapọ̀ láti ṣe kíni, láti lè gbọ́ òkodoro, láti gbọ́ òtítọ́, láti gbọ́ bí nǹkan bá ṣe ń lọ. Kí làwọn èèyàn ń pariwo sí? Wọ́n ní Tinubu ń kọ́, wọ́n ní Shettima, wọ́n ló ti di president, acting president. Ẹ̀yin ọmọ Yorùbá, mo ní kẹ́ ẹ fura, ìfúnra lóògùn àgbà. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ kíní kan fún yín. Kò síbi tó ń dun Tinubu, ẹ fi Tinubu lẹ̀. Ẹ jẹ́ ká gbájúmọ́ bí nǹkan ṣe ń lọ. Ẹ jẹ́ ká gbájúmọ́ bí a ṣe máa bọ́ nínú ìgbèkùn tá a há sí. Ẹ program ẹ̀yin tẹ̀ ń wò mí ní Facebook, bá a ṣe máa bọ́ nínú ìgbèkùn yẹn, ẹ bá mi pín ètò iṣẹ́. Ẹ bá mi pín program yìí, ojú òní tì yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, Moses Bọ̀sún, ẹ bá mi pín ètò yìí, ojú ò mà ní tì yín lágbára Olódùmarè. Lukman Ọláìdé, ẹ bá mi pín, ẹ bá mi pín. Nobody, or let me say no man is an island of knowledge. Gbogbo wa ń kẹ́kọ̀ọ́ sí lójoojúmọ́ ni. We keep on learning every day on daily basis. Là ń ní, là ń achieve another knowledge about this life. Mo dẹ̀ máa ń sọ ọ̀rọ̀ kan fún yín ní gbogbo ìgbà yìí pé èmi tẹ̀lé ọ̀rọ̀ bàbá Awólọ́wọ̀ tó sọ wípé know something about. So èmi ò mọ gbogbo nǹkan pátápátá, ṣùgbọ́n mo mọ àwọn nǹkan kan. Kò sí ibi tí ẹ máa gbé mi yà sí tí mi ò ní lè sọ fún yín pé this is what is happening. Màá sọ fún ẹ. Ṣùgbọ́n tó wá wà níbẹ̀ ni wípé níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí, àtẹ̀yin àtẹ̀mí, gbogbo wa la fẹ́ kórílẹ̀-èdè Yorùbá dá dúró. Ṣùgbọ́n ǹjẹ́ ìrànlọ́wọ́ lè wá látọ̀dọ̀ Tinubu bí? Àwọn tó ń pariwo restructuring gan, ẹ jẹ́ kí wọ́n bira wọn léèrè yìí pé ǹjẹ́ Tinubu lè ṣe restructuring bí?
This is a question that every one of us must ask ourselves, most especially all the politicians in Yoruba land or all our traditional leaders. Some people don't believe wípé tọmọ wa bá di president, ó máa bá wa tún, ó máa bá wa ṣe ọ̀nà Yorùbá nation. Oh God. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Mo máa ń sọ ọ́, o ò lè jẹ́ olórí ilé gan kó o gbàdúrà kí ilé yẹn pín. Ká má wàá sọ̀rọ̀ odindi local government, ká má sọ̀rọ̀ state government, not to talk of a whole Nigeria, giant of Africa. Nigeria is giant indeed, and ká bá sọ̀rọ̀ giant, àwọn mẹ́ta ló giant nínú Nigeria tó jẹ́ ká mọ̀ pé Nigeria giant, and that is the Yoruba people, the Igbo people and the Hausa people. Tá a bá yọ Hausa kúrò nínú Nàìjíríà, Nàìjíríà ò giant mọ́. Tá a bá yọ Igbo kúrò nínú Nàìjíríà, Nàìjíríà ò giant mọ́. Bó bá dẹ̀ jẹ́ Yorùbá ló jáde níbẹ̀ ni, Nàìjíríà ò giant mọ́. There is nothing giant in Nigeria again. Àwọn mẹ́ta yẹn náà ṣe ń pè wọ́n ní giant of Africa, and giant tí wọ́n dẹ̀ ń pè wọ́n, àwọn tó pè wọ́n bẹ́ẹ̀ mọ dán rí tán fi pè wọ́n bẹ́ẹ̀. Kì í ṣe pé bóyá ó ní any achievement nínú Nàìjíríà. When you are talking of, tó bá sọ the best hospital, the best school, the best this, the best that is in South Africa. Kò sí kankan nínú ẹ̀ tẹ́ ẹ lè rí nínú Nàìjíríà mọ́. Ẹ wo àwọn nǹkan tá à ń dojúkọ, ẹ wo àwọn ìyà tá à ń dojúkọ nínú Nàìjíríà lẹ́nìí. Táwọn bá ń pariwo yìí pé ká jáde ló tọ́, tá a bá ń sọ nípa satellite, àwọn ọmọ Yorùbá ló mọ̀ nípa ẹ̀ jù. Ṣùgbọ́n as big, as large, as giant as Nigeria is, wọn ò ní satellite kankan tí wọ́n lè lò láti connect ara wọn to the world, to the rest of the world. Ẹ wá wo àwọn orílẹ̀-èdè míì tí wọ́n ní satellite tí Nàìjíríà connect pẹ̀lú ẹ̀. Ẹ wá wo ìyà tó fi ń jẹ wá nínú Nàìjíríà lénìí. Tí n bá pariwo, ẹ pín program iṣẹ́, tí n bá pariwo yìí pé kò sí ọ̀nà àbáyọ nínú Nàìjíríà, àwa mọ̀ ń tá a rí. Ẹ wo nǹkan tí DSTV tí wọ́n fojú wa ń rí lọ́wọ́lọ́wọ́, simply because wọ́n connect pẹ̀lú satellite South Africa láti lè produce ìta afẹ́ fún wa. South Africa ló ń pàṣẹ DSTV, àwọn lónìí. Ẹ wo tí MTN ń fojú wa ń rí. Tí n bá ṣe data 20,000 MTN, let me tell you pé agbára káká ló fi ń lu ọjọ́ 5 sọ́jọ́ 10 lórí fóònù mi. Ó ti tán. Data ₦20,000, 120 gig, simply because Nàìjíríà ò ní anything tó ní ṣe pẹ̀lú ẹ̀. Giant of Africa indeed. Ṣe rí, tèmi bá ń sọ̀rọ̀, mo mọ ìdí tí mo ṣe ń sọ. Ìbéèrè tèmi fẹ́ kí gbogbo wa bíra wa: ṣé Tinubu lè ràn wá lọ́wọ́ kúrò nínú Nàìjíríà? Tẹ́ ẹ̀ bá mọ answer tẹ́ lè fi dáhùn, èmi á dá yín lóhùn pé bàbá ńlá irọ́. Ẹ má dẹ̀ jẹ́, ẹ má, don't be surprised. Mo máa lọ mú fóònù wá sí i, máa lọ mú second fóònù wá sí i. Gbogbo yín ni mo fẹ́ kẹ́ ẹ pè wọlé, kẹ́ ẹ jẹ́ ká jọ sọ sọ́rọ̀ yìí. Ṣé Tinubu lè gbà wá? Mo dẹ̀ sọ fún yín wípé bó ṣe máa máa continue, bó ṣe máa máa lọ nìyẹn, because tẹ́ ẹ bá wo situation tó wà nílẹ̀, ǹjẹ́ ẹ tiẹ̀ gbọ́ bó ṣe ń kọlu àwọn ìlú kan ní Ogun State lọ́wọ́lọ́wọ́? Wọ́n ti kọlu àwọn ìlú kan níbẹ̀. Gómìnà wọn pariwo síta, Gómìnà Dàpọ̀ Abíọ́dún, ó ní, "Ẹ gbà wá o, Fúlàní ti fẹ́ lé wa kúrò ní ìlú wa." Ẹ lọ ka news, ó wà nù news. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ó ti fi gbé bọ́nu, ó ti ké síta. Ọjọ́ wo la fẹ́ ṣe gbogbo wọ̀nyẹn dà lórí ilẹ̀ bàbá ńlá wa? Ọ̀pọ̀ gbogbo ẹ̀, bàbá wa Tinubu jáde, ó ní ká fún Fúlàní nílẹ̀. Ó láyà fi tá a bá fún wọn nílẹ̀. Èkó ò sọ anything nípa ẹ̀, Ògùn ò sọ kankan, Ọ̀yọ́ ò sọ kankan nípa gbogbo rògbòdìyàn yìí, gbogbo wàhálà àti làásìgbò táwọn people yìí fojú wa ń rí, wọn ò sọ anything nípa ẹ̀. Òṣogbo, Ọ̀ṣun State, wọn ò sọ kankan. The same thing Èkìtì àtòǹdó. Àtọjọ́ tí Akérèdọ́lù ti bẹ̀rẹ̀ àìsàn, Láti gbọ́ kankan mọ́. Akérédolú ló ń jà fún wa. Kọ́lọ́n kó dẹlẹ̀ fún, kó forí jì í. Bákérédolú ṣe jí akíkanjú tó nífẹ̀ẹ́ ìran Yorùbá tó, the same thing yẹn l'Akérédolú tó ti fail, tó gbé gbogbo state wa, tó gbélé ìyàwó ẹ̀ lọ́wọ́, ibi tó ti fail ẹ̀ nìyẹn. But ìyẹn ò kàn wá, kò kan ayé. Ìtawà ń sọ ni pé ẹni tó máa dúró tá jà fún ìran ọmọ Yorùbá, Akérédolú gbìyànjú. Ní gbogbo gómìnà tó wà nílẹ̀ Yorùbá pátá, mo gbé fákérédolú pé ó gba kudos yẹ, kudos ẹ̀ lọ́nà ọ̀run. Ọlọ́run kó dẹ́lẹ̀ fún, kó dáríjì. Akérédolú gbé ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ láti rí i wípé Yorùbá bọ́. Wọ́n gbógun tì í, ó ní case ní court, Akérédolú dẹ̀ fọhùn. Akílọkùnrin yẹn sà. Wọ́n tún bẹ̀rẹ̀ sí ní halẹ̀ mọ́ wọn ní ọ̀gbẹ́ni, lọ sọ́ra ẹ̀, òṣòmọ̀ pé ó ní case ní kóòtù. Ó ní kí ló kàn pẹ̀lú case yìí? Ẹ bá fẹ́ gba gómìnà yẹn gbà ló kan yé. Ó bùjọ́ wọn ní wẹ̀lẹ̀wẹ̀lẹ̀wẹ̀lẹ̀. Fúnṣọ́ Àṣọ, God bless you. Fúnṣọ́ Àlàó, God bless you, thank you so much. Ó bùjọ́ wọn ní àwọn gómìnà ẹ wá péjọpọ̀ àtàwọn secretary, àwọn odù, gbogbo wọn wá pé Mr. Governor, ṣe mọ̀ pé ibi àwa náà ibẹ̀ láti manage ara wa. Ẹ má sọ̀rọ̀ mọ́ lórí ọ̀rọ̀ Fúlàní o, ẹ lọ sẹ́ńpẹ́, ẹ jẹ́ ká parí case yìí. Bẹ́ẹ̀ bá tiẹ̀ sọ̀rọ̀ títí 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 tí bàbá yẹn fi wá sẹ́ńpẹ́, tí wọ́n fi parí case. Nígbà tí wọ́n máa parí case, Akérédolú ò lè gbapá, kò lè gbẹ́sẹ̀ mọ́, ó dẹni tí wọ́n ń rù kiri. Torí pé kí ni? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tá ni wọ́n dẹ̀ ti rí tó ń ṣẹlẹ̀, wọ́n ti mọ̀ pé ọkùnrin gan wàhálà ló máa jẹ́, tó máa já sí. Bọ́ ibẹ̀ kọ́ là ń lọ. Gbogbo ẹ̀yin governors, gbogbo yín lẹ pẹnu mọ́ dẹ̀ sọ̀rọ̀ torí pé ẹ fẹ́ jẹ governor. Torí pé kí ni? Kò sí gómìnà ilẹ̀ Yorùbá tá a sọ pé òun fẹ́ jẹ tí ò ní lọ túbá lọ́dọ̀ àwọn bàbá ńlá bàbá wọn ní north, ní Fúlàní land. Ọmọ Yorùbá fẹ́ jẹ gómìnà, á ṣẹ̀ṣẹ̀ lọ sọ́dọ̀ gómìnà kan ní Kánò, tàbí gómìnà Sokoto, tàbí gómìnà Damaturu, tàbí gómìnà Barata. Á kọ́kọ́ lọ bá gbogbo wọn, á lọ take permission, á lọ bẹ̀ wọ́n, á lọ seek fún support wọn kó tó lè jẹ gómìnà lórí ilẹ̀ Yorùbá. Mo challenge gbogbo àwọn gómìnà wọ̀nyẹn. Gómìnà tí ò nọ́rú ẹ̀wẹ̀ ni kó jáde kó sọ wọn làwọn negotiate. Ẹ gbéra, ẹ gbọ́dọ̀ ibi tó wù yín, ẹ gbàbẹ̀ lọ, ẹ lọ dára tó wù yín. Ẹ ní tí ẹ bá wá jẹ gómìnà, tẹnu yóò wá ní tó ọ̀rọ̀ ẹ̀rù àwa máa bá ní wọ́n máa fi second term, wọ́n máa fi halẹ̀ mọ́ yín pé tí o rántí pé o fẹ́ ṣe second term, tàbí tí o rántí pé o sì ní case ní court. Ẹ̀yin kan wá pariwo àrí Tinubu. Tinubu ń jayé orí ẹ̀mí tó wà gẹ́gẹ́ bí orin Sunny Elégédé ń jayé orí ẹ̀ nínú oko. Sunny Adé ó ti sọ Elégédé ń jayé. Sunny Adé ló sọ Tinubu ń jayé orí ẹ̀mí tó wà. Ẹ̀mí Tinubu lẹ̀, ẹ gbájúmọ́ bẹ́ẹ̀ ṣe máa bọ́ nínú ìgbèkùn. Mo wà níbi tán ti ń repo pẹtiróòlù lẹ́ni, mo wà níbẹ̀, mo fẹ́ bẹ epo sínú mọ́tò tí mò ń gbé kiri. Mọ́tò tó queue yẹn lọ over 300 vehicles, wọ́n tò lọ. Àánú ṣe mí fọmọ. Ẹ wá wo bí oníkálukú ṣe wọ́n, ẹlòmíín sun ẹkún, ẹlòmíín ti pé ẹ tepo ifú òun, ẹjọ́ tóun ò bá ṣiṣẹ́ bẹ́ẹ̀, òun ò ní jẹun. You keep on suffering. Síbẹ̀ yìí kan dẹ̀ pariwo wọn Nàìjíríà. Ọjọ́ wo tí a máa ń gbẹ́ ti sọ pé tí Tinubu bá wọlé, gbogbo ẹ̀ máa dìtàn? Tinubu wọlé, ó sì worst sí i. Ẹ jòkó kẹ́ ẹ ronú yín ni, ẹ jòkó kẹ́ ẹ ronú láròjinlẹ̀ ni wípé ìjọ wo la fẹ́ ṣe lè dà. Kò sí májíìkì tí kankan nù yín fẹ́ ṣe, kò sí àrà tí kankan nù yín fẹ́ dá. Bó ṣe máa máa lọ rèé, àyàfi tó ní kálukú bá ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ má jẹ́ tọ́ra wa jẹ́. Gbogbo wàhálà tó wà nílẹ̀ wọ̀nyí, àwọn ọmọ Yorùbá wà lórílẹ̀‐èdè míì tí wọ́n bá wọn ń sọ̀ irú àwọn wàhálà bẹ́ẹ̀. Thank you, Adedamola Heritage. God bless you, my brother. Àwọn ọmọ Yorùbá wọ́n wà láwọn orílẹ̀-èdè míì tí wọ́n ń solve irú àwọn problem wọ̀nyí fún àwọn orílẹ̀-èdè yẹn, tó dẹ̀ ń ṣe dáadáa successfully, tí wọ́n move, oníkálukú dẹ̀ ń ṣe rere lórílẹ̀-èdè tí wọ́n wà. Ẹ lọ sí Dublin, I'm talking of Northern Ireland. Ẹ lọ sí Ireland fúnra wọn, ẹ lọ sí Germany, ẹ lọ France, ẹ lọ Italy, ẹ lọ, I am talking of àwọn European countries tó lórúkọ, ẹ lọ Holland, ẹ lọ sí Italy, ẹ lọ Portugal, ẹ lọ France, ẹ lọ Spain, ẹ lọ sí àwọn country wọ̀nyí, ìyà epo ò mà jẹ wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn country tá a dẹ̀ sọ wọ̀nyí ni wọn ò lépo. Kí ló wá dé tí ìyà ń jẹ yín, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin wọn Nàìjíríà? Rice di 80,000, 85,000 lọ́jà, ẹ̀yin ń wòran. Salary òṣìṣẹ́ kò kúrò ní ₦30,000, ₦30,000, and a bag of rice is 85,000. A jala of petrol is 1,000 naira lèmi rà lẹ́bi, àbí 94, 960. Kí ló fi yàtọ̀ sí 1,000? ₦40 difference. So 1,000 ní mo rà. Ojú yẹn rẹ̀ mà bó, àwa ò ní pẹnumọ́, àmọ́ tẹnumọ́ fún yín ni. Ẹ lọ sí Canada, ẹ lọ sí Amẹ́ríkà, níbi tí ara rọ̀ wọ́n dé, níbi tó rọ̀ wọ́n lọ́rùn dé, fúnra ara wọn ni wọ́n ń tepo sínú mọ́tò wọn. Wọn ò nídìí láti queue. Tó bá ti ń wọlé epo, wàá lọ bẹ̀, wàá gbé káàdì ẹ, wàá gbé sínú epo bí eléyìí ní pàá, ó ti rí ìdí ẹ, ó ti yọ tó fẹ́ yọ, wàá dẹ̀ rọra mú kínní nozzle, wàá kì bọnú mọ́tò ẹ fúnra rẹ, wàá tepo. Ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè tá à ń sọ wọ̀nyí, wọn ò lépo. Àwọn náà ń repo lọ́wọ́ yín ni, ṣùgbọ́n wọ́n ní refinery. Epo ni wọn ò ní, wọ́n ní refinery. Wọ́n á repo yín, wọ́n á refine yẹn, wọ́n á wá tún tà fún yín. Ẹ wo, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ jòkó kẹ́ ẹ ronú yín. Mo ṣe àwọn ìwádìí kan láìpẹ́ yìí, mo ń mú ìwádìí yẹn bọ̀. Ó ṣẹ́rí, mo lè má lè tú gbogbo ẹ̀ palẹ̀ yányányán fún yín. Mo fẹ́ tú àwọn àṣírí kan fún yín from Federal Inland Revenue Service. Ẹ mọ̀ pé Yorùbá sọ nǹkan nù sẹ́ẹ̀. Tí n bá sọ̀rọ̀, mo mọ tí mò ń sọ. Federal Inland Revenue Service, that is FIRS. Àwọn gangan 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 ni wọ́n wà nídìí owó tí Nàìjíríà ná. Máa tú àwọn àṣírí kan fún yín. Mo ní details mi dání, ó wà lọ́wọ́ mi bìbà. Bàtà sister mi kan láṣìírí wà lọ́wọ́ mi bìbà. Èmi gan ní àwọn ọ̀rọ̀ mo ní dání bìbà bìbà ní lọ́wọ́ mi, àṣírí kún ọwọ́ mi bìbà nípa Federal Inland Revenue Service. Màá tún back ẹ̀ up fún yín. Tí bá ti tú fún yín, màá ní ẹ máa browse ibẹ̀ jáde. Màá sọ bí tẹ́ ẹ ti máa máa rí online, tẹ́ ẹ dẹ́ máa browse ẹ̀ jáde, tí màá máa back ẹ̀ up fún yín. Ẹ jẹ́ n parí tí mo ṣe. Tí n bá sọ fún yín pé yìí Yorùbá ẹ ń sọ ògo nù, ṣé ẹ rò bóyá mi ò mọ tí mo ní kí n tó sọ bẹ́ẹ̀ ni? Imagine kí wọ́n máa gba tax, kí wọ́n máa gba educational tax worth 2 trillion ní Nàìjíríà, 2 trillion educational tax. Nínú 2 trillion yẹn, kí 1.6 dẹ̀ wá láti ilẹ̀ Yorùbá nìkan. Ẹ̀yin ọmọ Yorùbá, mo ní màá back it up, I will back it up for you. 1.6 trillion from Yorùbá land alone. Nínú àwọn findings yẹn, màá tún fún yín. Yorùbá, nínú 100% of private universities, 70% of it is in Yorùbá land. Mo ní màá prove ẹ̀ fún yín sẹ́ẹ̀. Nínú private schools, private secondary and nursery, primary and secondary schools ní Nàìjíríà, 72% of it is in Yorùbá land. Gbogbo wọn ló dẹ̀ ń sanwó fún federal government.
Gbogbo wọn ní sọ bí ẹ ní san withholding tax. Yorùbá, ẹ sọ nǹkan nù. Educational tax alone, two point something trillion. Yorùbá alone from south west, 1.6, ó tún lé wẹ́rẹ́wẹ́rẹ́. Àní màá wá prove ẹ̀ fún yín. Èmi tí mò ń sọ̀rọ̀ ẹ̀, ọ̀gá mi ìmọ̀ tí mò ń sọ yìí. Eléyìí, this is eléyìí ti kọjá ọ̀rọ̀ ìkórira. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá rò ó wípé this is shilling, ajẹ́kọ̀ọ́ yín ẹ̀ lọ́pọlọ, ẹ̀ nírònú Ọlọ́run. Báwo ni bàbá mo kí ṣe máa máa ṣiṣẹ́ tí bàbá òun dẹ̀ ń tọ́ gbogbo ilẹ̀ Yorùbá ẹ̀ lọ́nà? Ẹ̀yin ń powó níbi, ẹ̀yin ń ṣiṣẹ́, ẹ̀ ń powó jáde, àwọn ń gbowó yín l'Àbújá. Ẹ sáà ti pa kẹ́ kó wá sàbújá fún wa. Wọ́n dẹ̀ ń pín sí náà, wọ́n fi ń dára, wọ́n fi ń ṣe gbogbo tó wù wọ́n. I told you, ní Kebbi State, Kebbi State, Sokoto State and Zamfara State, tẹ́ ẹ bá léèyàn bẹ́ẹ̀, pè wọ́n. Gbogbo mẹ́tẹ̀ẹ̀ta yẹn mo léèyàn sí. Ẹ confirm, iná ò kì í lọ ńbẹ̀, wọn ò ṣẹ́gi iná. Ẹ béèrè pé Ọmọlúkà parọ́ kan. Kebbi State, Sokoto State, Zamfara State, state mẹ́tẹ̀ẹ̀ta yẹn, state kan ni wọ́n tẹ́lẹ̀. Wọ́n pín wọn sọ́nà mẹ́ta ní. Sokoto State ni wọ́n ń jẹ́ tẹ́lẹ̀, wọ́n wá pín wọn sọ́nà mẹ́ta. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ẹ pè, iná ò kì í lọ ńbẹ̀. Ẹ̀yin nìyá iná ń jẹ. Epo tí mò ń lò lójúmọ́ is ₦10,000. Tẹ bá rí mi tí mo jòkó síbi tí mo jòkó sí, ₦10,000 ni mò ń jó yẹn èdè. Ẹ gbọ́, ₦10,000 ó ti lọ. Mo ti ń jó òun, mo ń jó yẹn, mo fi ń tan náà tẹ fi rí ojú mi. Ìjọ wo mo ti fojú mi rí iná NEPA last? Ọjọ́ tán mú wá last, ó dàbí pé ọ̀sẹ̀ tó kọjá bí kan bí kan mú wá last tí mo rí, kò gbé tẹlifíṣàn mi. Ẹ gbọ́, kò gbé TV mi rárá àti rárá. Àwọn ń gbádùn iná yùgbàyùgbà, ẹ̀yin nìyà ń jẹ, ẹ̀yin lẹ̀ ń san tax. Mo sọ fún yín, 80% of registered vehicles in Nigeria was registered in Yoruba land, southwestern part of Nigeria. Màá prove ẹ̀ fún yín. Registered vehicles, mọ́tò ilẹ̀ Yorùbá ni wọ́n ti register ẹ̀. Tẹ́ ẹ bá wọ Lagos, ẹ máa rí mọ́tò bíi 4 million to 5 million vehicles in Lagos State alone. Ọ̀yọ́ State, ẹ máa rí bíi 2 to 3 million vehicles. Ogun State, ẹ máa rí bíi 3 million vehicles. Òṣogbo, ẹ máa rí 1 million plus. L'Ondo State, 1 million plus, 1.5. Èkìtì, 1 million plus. Ibẹ̀ lẹ ti máa dé ọ̀dọ̀ tiwọn lọ́hùn. Ẹ lè rí mọ́tò, ẹ lè rí mọ́tò ní ojú títì wọn. Tẹ́ ẹ bá ń kàǹtì mọ́tò ení, èjì, ẹ̀ta, ẹ lè rí 500,000 vehicles níbẹ̀. State wọn tó tóbi jù, ẹ lè rí 500. Ibi tó tún ní mọ́tò tó tún dàbẹ́ ni pé mọ́tò pọ̀ díẹ̀ sí òun ni Port Harcourt àtàbújá. Ó tán. Port Harcourt and Abuja ló tún bá àwọn state kankan nílẹ̀ Yorùbá forí gbárí. And all of them dey pay. Gbogbo registered vehicles wọ̀nyí, gbogbo wọn ni wọ́n ń san tax. Tó o bá fẹ́ renew ìwé mọ́tò ẹ, ó lélẹ̀ tí wàá san fún federal government, ó lélẹ̀ tí wàá san fún state government. Gbogbo wọn ni wọ́n ń sanwó. Wọ́n á gba gbogbo owó yìí pátápátá, wọ́n á kójọ, ó dàbújá. Yóò bá àní kẹ́ ẹ jòkó, kẹ́ ẹ ronú sẹ́ẹ̀. Mo lẹ́ẹ̀ ti sọ nǹkan nu. Ẹ̀yin ọ̀dọ́ bíi tèmi, ẹ jíjí òdodo, ẹ sọ nǹkan nu, ẹ jẹ́ ká dìde ká jà fún ẹ̀tọ́ wa. Àwọn bàbá tó compose orin yẹn tó sọ pé ọmọ Oòduà dìde tàbí ọmọ Yorùbá dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. That is to tell you pé o ò sí nípò tó yẹ kó wà.
Tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ richest people in Africa, wọ́n á dárúkọ Dangote, wọ́n á dárúkọ, lẹ́yìn Dangote, wọ́n á dárúkọ àwẹ̀ ọmọ Yorùbá yìí, Adénúgà. Wọ́n á dárúkọ Adénúgà, wọ́n á dárúkọ Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, wọ́n á dárúkọ Alákìjà, wọ́n á dárúkọ àwọn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Dangote, ẹ lọ wádìí ẹ̀ dáadáa, àwọn olóṣèlú ló kó nǹkan pamọ́ sábẹ́ ẹ̀, kì í ṣe iṣẹ́ lòun náà ṣe débẹ̀. Táwa bá ń sọ̀rọ̀, oyé wa táwa ń sọ. Gbogbo sìmẹ́ǹtì tí Dangote jọba lé lórílẹ̀‐èdè tó fi di, kò sí cement factory kankan ní gbogbo north. Kò sí single cement factory ní gbogbo northern part of Nigeria. Gbogbo cement factory pátá, Yorùbá land ló wà, yàtọ̀ sí ẹyọ kan, ó pìlà cement factory. Àwa la ní Elephant cement, àwa la ní WAPCO, àwa la ní BACO cement. Ó yá, Yorùbá ló ní gbogbo ẹ̀. Ewékòró, àwa la ní Ewékòró cement, Ogun State ló wà. Wọ́n mú gbogbo ẹ̀, wọ́n pa á, wọ́n dá iye ẹ̀ torí Dangote. Ọmọ Yorùbá, dìde sẹ́ ẹ̀, bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀. Adénúgà, dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀. Ó sípò ẹ̀tọ́ rẹ̀. You are $7 billion rich and you are happy. Inú ẹ dùn, òótọ́, you have to be happy. Tẹ́lọ́rùn ní bàbá ìwà. Ṣùgbọ́n tó o bá sí ní ipò ẹ̀tọ́ rẹ, ọ̀ǹtẹ̀mù yẹn sọ fún ẹ pé o ò sí ní ipò tó yẹ kó wà. You are not supposed to be $7 billion rich. Ṣé bẹ́yàn ló ní 200 plus? Èèyàn ló ní $200 billion plus. Èèyàn ló ní 80 something billion. Èèyàn ló ní 90 something billion. The richest man in Asia is about $100 billion rich. Kí náà fi ṣe orí tẹ̀yìn òfin ṣe orí? Business làwọn náà ń ṣe. Mukesh Ambani is a business mogul. Tá a bá dẹ̀ study ẹ̀ dáadáa, wọn ò ní agbárí, wọn ò lọ́pọlọ, wọn ò wà intelligent bẹ́ẹ̀ náà ṣe wà intelligent. Ṣùgbọ́n torí bẹ́ẹ̀ sí ipò ẹ̀tọ́ yín, ẹ̀ ń yọ̀ lórí ibi kékeré tẹ́ ẹ wà. Yóò bá ẹ sọ nǹkan nù, ẹ dìde. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àlùmọ́nì ọ̀rọ̀ ló sì pamọ́ tẹ́ ẹ̀ tí ì rí. Ọ̀pọ̀lọpọ̀ ní tó jẹ́ pé tẹ́ ẹ bá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí business ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, business yẹn ò ní wà limited to Yorùbá land alone. When Awolowo was premier of Yorùbá land, ẹ̀yin ẹ wo àrà tí bàbá yẹn dá. À ń bẹ̀ yín ní ẹ̀yin ọmọ Yorùbá, pàápàá jùlọ ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin youth bíi tèmi, mò ń bẹ̀ yín ní ẹ dìde. Ẹ má wà carried away torí àwọn bàbá wọ̀nyí. Àwọn tí lu ayé tiwọn, èyí tó kúkú sọ́wọ́ wa. Kí la fẹ́ fi sílẹ̀? Ìgbé ayé wo la fẹ́ gbé? Kí la fẹ́ filẹ̀ fáwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn wa? Ṣé bá a ṣe ń fìnira ń gbé ayé iná la fẹ́ filẹ̀ di àwọn ọmọ tó bọ̀? Think now, ẹ̀yin èèyàn mi dẹ̀ wò mí, please think now, please think. America is living fine. Kò síbi tí ìdààmú ò sí, ṣùgbọ́n Amẹ́ríkà ń gbádùn. Wá ṣiṣẹ́, ó ní tó bá ṣiṣẹ́, ò jẹun l'Amẹ́ríkà, of course, ṣùgbọ́n kò sí ìnira. Kò sí pé o nídìí eléyìí, o ní ọba ẹ̀sìn ní your house conveniently and request for things. Wọ́n á kó wá báyìí, wá sanwó wọn. Kódà tó o bá ní good credit record, wọ́n á tà fún ẹ láì gbà kọ́bọ̀ lọ́wọ́ ẹ, tí wọ́n rọra máa bá ẹ yọ díẹ̀ díẹ̀. Ìgbé ayé tó dùn, tó rọrùn wo ló tún tó yẹn? Ṣùgbọ́n níbí, ẹlòmíì ò nírònú ní tó máa jẹ. Ẹlòmíì jẹ gbèsè 20,000 lọ́wọ́ lápò, Wọ́n ti send account ẹ, wọ́n ti send phone number ẹ sí 1 million people. So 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 person ó jẹ gbèsè o, ẹ bá wa bẹ̀ kó wá san gbèsè ẹ o. 20,000 ló yá o. Wọ́n ti gbé phone number ẹ̀ fún èèyàn 1 million. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi ò tiẹ̀ bá mi ìyáwó lọ́wọ́ kankan nu yín, mi ò tiẹ̀ l'account pẹ̀lú yín débi tí mo ti fẹ́ wá yá. Bébí bá ń pa mí, ẹ̀yin ọmọ Yorùbá wọ̀nyí yìí képe yẹn, dákun ẹran lọ́wọ́, ebi pa mí, mo fẹ́ jẹun. Ẹni bá ní á fún mi, ẹni tí ò dẹ́dẹ̀ tẹ́ lọ́rùn á fi mí lẹ̀ pé kó gàràgàrà ẹ lọ. Èmi náà dẹ̀ kó gàràgàrà mi kúrò lọ́dọ̀ ẹ̀. Wọ́n ń múyàn sí ìní yá. Tí bá wá mistake yá owó lọ́wọ́ Opay tàbí PalmPay tàbí Wupay, whatever pay pay pay, tẹ́ ẹ bá wá ṣe mistake lọ send nọ́mbà mi kiri, wà láìtàláì súnmọ́ mi láì màá sùn yín. Wọ́n gbà kí n tún lọ yá owó lọ́wọ́ another kìíní kí n fún lọ́ọ̀yà pé kó fi bá mi kọ lẹ́tà yín lọ kóòtù, màá sùn. I will sue your company. Kò ní yẹ yín. Ọmọ Yorùbá, this is how to continue. Àyàfi tẹ́ bá jẹ́ ká bọ́, tá a bá ká múra wá, bá a ṣe máa bá lọ rèé. Apariwo títí títí títí. Ẹ tẹ́ bá rí ìyàtọ̀ tàbí jẹ léni nídìí epo, ìyà tí ọ̀tá mi, àwọn kan tiẹ̀ dúra wọn léni, èmi ò dẹ̀ lè jà. Mo yá rọra, mo forí tì, mo sọra mi di ìtàn forí tì, mo rọra forí tì, mo ń wò ṣe ibi tó ti ń ju kúkú, tó ń ju blow, ká má lọ jù síbi ẹnu mi. Mi ò mọ̀ yàn án mú, mi ì lè mú jà, ká má lọ dẹ̀ṣẹ́ bojú mi. Ah, ọ̀tá mi jẹ ìyà lẹ́ni. This is how to be. Bó ṣe máa máa rí lọ nìyẹn, kò lè sí ìyà, kò sí ìyípadà. A pariwo fún yín wípé ọ̀nà àbáyọ òun rèé. Kàkà tẹ́ ẹ máa support ìbò, ẹ jẹ́ ká jáde, ká protest, ká pariwo Yorùbá Nation fáyé pé no Yorùbá Nation, no election. Àwọn bàbá àgbàyà aláìmara aláìnítìjú tí wọ́n pariwo restructuring sí, kí ló dé tí wọn ò jáde kán tó dìbò pé no restructuring, no election? Káwọn bàbá wọn yẹn, kí gbogbo wọn tò dà síwájú, kán jáde pé àfi tẹ́ bá ṣe restructuring, tẹ́ bá fẹ́ yìnbọn pa wá. Káwọn ike jẹ́ káwọn people yẹn kán pàṣẹ látàbújá pé kán lọ máa pa gbogbo Yorùbá leaders. Ẹ ronú yẹn ní ẹ̀yin ọ̀dọ́ bíi tèmi. Ẹ ti mọ̀ báwọn bàbá yóò ní kankan ṣe fún yín, wọn ò ní ìrànlọ́wọ́ ṣe fún yín, wọ́n ń tàn yín jẹ ní. Bàbá tó wà lórí wíṣí ẹ̀ tó ń tì kiri, kó ní ẹ tì mí wá síbi tó ti ń ṣe protest yẹn, kán ti débẹ̀. Bàbá Fásọ̀rántì kán ti síwájú mbẹ̀, kí bàbá Ayọ̀ Adébánjọ dúró, Sẹ̀yìndé Arúgbọ́fà kó dúró, àwọn àgbààgbà míì kán dúró, gbogbo àwọn àgbààgbà Afẹ́nifẹ́re, kí gbogbo wọn tó kán ní gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tó kò yẹ tì wá, ẹ dúró sẹ́yìn wa, ẹni tó bá fẹ́ yìnbọn kó wá yìnbọn wá. Ó dá mi lójú bí ọ̀sẹ̀ yìí pé kò tí ì sí president yẹn táwọn àwọn Yorùbá leaders lórí ìdúró ta ní ó yá sọ́jà, ẹ lọ yìnbọn pa gbogbo wọn. Ẹ̀yin fúnra yín mọ̀ pé kò lè ṣẹlẹ̀, ṣùgbọ́n they are not ready to do it, torí pé kí ni? Wọn ò fẹ́ràn yín. Onírọ́ ni gbogbo àwọn bàbá wọn. Ó gbẹnu mi láti sọ, onírọ́ ni gbogbo wọn. They can do it. Ìgbà ẹ wá, no restructuring, no election. Tẹ́ ẹ̀ bá restructure, àmì gbà kẹ́ ṣe election nílẹ̀ Yorùbá. Tí wọ́n bá pariwo ẹ̀ odindi ọjọ́ kan, ọjọ́ 2, wọ́n wà ní ojú títì. Kí ẹ lọ́ máa pè kí ẹ ní Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì máa ọ̀yá, ẹ máa bọ̀, kí wọ́n sọ ọ́. Ṣùgbọ́n òye ò yí ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ẹ̀yin ọ̀dọ́ bíi tèmi. Àwọn bàbá yẹn ń tàn yín jẹ, á pariwo restructuring. Mo sọ fún yín pẹ̀lú gbogbo ẹnu ni, tẹ́ ẹ bá fi ọ̀run wí ayé, fi anything wé anything, Tinubu ò ní restructure débi tó ti fẹ́ fún yín ní Yorùbá Nation. A ṣe gbogbo èrò Tinubu bó ṣe wà yẹn ni pé ìrònú ẹ̀ ni pé bó ṣe máa rí second term ṣe. Reality ni mo gbá fún yín, ẹlẹ́bàá mọ̀kẹ́ lọ́mọ. Reality ni mo gbá fún. Ẹ kàn dààmú ara yín títí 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 títí, ẹ jẹ ìyà yẹn láti mú oṣù tá a wà yìí, ẹ jẹ títí wọ new year.
Mo rántí gbà tí, kí lorúkọ ọmọ ní ìgbà tó wọlé, wọ́n ń tepo ní one, no, wọ́n ń tepo ní 80 something naira. Ìgbà tí Buhari wọlé, epo 80 something naira náà ń tepo. Ó wá gbépo láti 80 something, ó gbé wọ 144. From 144, ó sọ di two four. 144 yẹn ló kọ́kọ́ sọdá. Gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní ké, wọ́n pariwo ìyá kìnnì kan. Á bẹ̀rẹ̀ sí ní tàn wá, wọ́n bẹ̀rẹ̀ sí ní múmu wa. Wọ́n ní yóò tó bá ti lè ṣe é, tó bá ti parí gbogbo ẹ̀ láàrin ọdún kan àbí 2, tó bá wọlé tán, ìyà ò lè jọmọ anybody mọ́. Buhari wọlé ọdún kìíní, ìyà ń lékè kà sí. Ńgbò máa dọdún kejì, epo di 240, ó di 240 kẹrẹkẹrẹkẹrẹkẹrẹ, wọ́n ṣẹ̀ wá já sí 189. Kàkà bẹ́ẹ̀, ìyà yẹn tún wá ń pọ̀ sí, ó tún lékè kà ní. Ìyà yẹn lẹ jẹjẹjẹjẹjẹjẹjẹjẹ tí Buhari fi bá tiẹ̀ lọ. Ẹni tí Tinubu bá dé pé gbogbo ẹ̀ máa dẹ̀rọ̀, ẹ̀ ń bọ́dẹ̀ ti dẹ̀rọ̀ báyìí, àjọ wà nú ẹ̀ ní. Voting is your civil right. Nobody is against it. But at the same time, you must apply civil disobedience to let the government hear what we are yearning for. Òyìnbó ló sọ bẹ́ẹ̀. Civil disobedience. It is your right to vote. But at the same time, we have the right láti sọ pé kò sí tó jẹ́ ìbò. Civil disobedience. Kò sọ pé láyé, no election. Tẹ́ ẹ̀ bá ṣe nǹkan báyìí, ẹ̀yin ìjọba. And that power is in your hands. But gbogbo yín lẹ kọ̀ tẹ́ ní kò sí tó jọ. Bàbá Awólọ́wọ̀ sọ pé àwa la máa jà fún ara wa. Ǹjẹ́ yìí ń jà fúnra yín? Are you ready to jà fúnra yín now? One Nigeria, everybody ń pariwo. One Nigeria, one Nigeria. To my surprise, ara àwọn tó ti ń pariwo ń sìn, tó ti ń pariwo 2027. Ẹnìkan fẹ́ sọ̀rọ̀ lẹ́nìí, ó wá ẹnìyẹn ń bú Tinubu pé Tinubu láyé ẹ̀ bàjẹ́ o, ó báyé jẹ́, ó ti sá lọ, àárí mọ́ àá. Ẹnìkan wá jáde, ó ní gbogbo blame yín, orí Tinubu lẹ ń kólé. Ṣé Tinubu ló bà Nàìjíríà jẹ́ ni? Ṣé kò ṣe bàjẹ́ ni? Àbí Tinubu ṣe Nàìjíríà ò ti bàjẹ́ tẹ́lẹ̀? Ẹgbẹ̀rún kan òun nídèwó Tinubu 2027 ni o, á ṣe é, kò sí jẹ́ máa ṣe. Àwọn kan ti ń pariwo Tinubu 2027. Ẹni tí Tinubu bá wọlé, ayé máa dáa. Ẹ jọ̀ọ́, ẹni tó bá bá mi rí Jídé Kòsọ́kọ́, kó bá mi wọ́ ọ síta pé báwo ló ṣe rí yìí. Promise tó promise gbogbo ọmọ Yorùbá, ẹni kó jáde kó wá sọ̀rọ̀, afẹ́ gbọ́. Kẹ́kẹ́ ti pamọ́ gbogbo wọn lẹ́nu. Kẹ́kẹ́ pamọ́ bàbá Sokoti lẹ́nu. Bàbá Sokoti, Nàìjíríà ò rọgbọ mọ́. Bàbá Sokoti sá lọ sí Amẹ́ríkà lọ́dọ̀ ọmọ ẹ̀. Bàbá Sokoti, ẹ̀ padà wá Nàìjíríà o. Àjọ máa mú gàrí ẹ̀ ni. Ọmọ ìbá kó mílíọ̀nù send sí ẹ kó o máa rí iná. Bàbá Sokoti, àjẹmọ́nú ẹni ó jọ oúnjẹ ọmọ rẹ pẹ́pẹ́pẹ́. Èmi ò bá yàn án jáde bẹ́ẹ̀, àjẹ ìwọ ló ṣiṣẹ́ wọn, wàá jọ oúnjẹ wọn bàbá. Ṣùgbọ́n nínú pákáleke fúrọ̀dé Nàìjíríà lẹ ti máa jẹ́. Ẹ lè jòkó sí Amẹ́ríkà jẹ́. Èyí lẹ sọ pé Nàìjíríà, pé Tinubu máa túnṣe, padà wálé o. Ẹ bá mi gébi tí mo ti sọ̀rọ̀ yìí, ẹ gbé, ẹ bá mi fi ránṣẹ́ sí bàbá Sokoti kó máa padà bọ̀. Gbogbo tọmọ ẹ bá kó fún kó wá máa jẹ́ nínú Nàìjíríà pákáleke. Bàbá, kò síbi tẹ́ ẹ lọ, ẹ lè sá lọ. Ẹ̀yin lẹ sọ pé Tinubu máa ṣayé dẹ̀rọ̀. Ẹ padà wálé, ẹ má jòkó sí Amẹ́ríkà, ẹ wálé. Yorùbá, ẹ jòkó, ẹ ronú. Mo sọ fún yín, tí n bá máa gbé details tí mo sọ fún yín, tí n bá máa gbé jáde, ẹlòmíì á sunkún. Ìwọ tó o bá lára tó lè fi mú ọ̀rọ̀, máa prepare bucket tí wàá fi sun ẹkún, wàá sun ẹkún sínú korobá kú. Jẹ́ parí, máa tú àṣírí fún yín. Kò sí tí Nàìjíríà fẹ́ fà wá sí. Àwa ti a ti sàn. Bàbá náà wá mú wa lẹ́nu, àmọ́ tẹ̀lé wọn lọ. Kò sí tí a bẹ́ẹ̀ dẹ̀ mú wa lọ, tẹ́ ẹ ṣe tó wù mí dédé mi ni òkàyé ló ṣe ń já wà láyà. Màá tú pẹrẹpẹrẹ fún yín. Àṣírí ń bẹ lọ́wọ́ mi bìbà. Màá tú.
Wọ́n ní president and his vice are not in Nigeria. Bó ní Tinubu lọ? Ibẹ̀ ní kẹ́ ẹ máa, Tinubu ní kẹ́ ẹ máa wá. Ẹ má gbajúmọ̀ ìyí tó ń gún yín, tó ń jẹ yín lábẹ́ aṣọ. Ẹ má gbajúmọ̀, ẹ máa wá Tinubu kiri. Ẹni ẹlẹ́ni bẹ́ẹ̀ bí tó ti ń gbádùn ayé ẹ̀, tó ń enjoy. Yorùbá, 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 ilé ayé yìí dùn Yorùbá. À níbi tẹ̀tí jayé dé, Tinubu ń jayé mọ̀lété, ayé Faransé ṣe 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 ṣe. Ó wà ní Paris, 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 Paris City. Ó jayé orí rẹ̀ lọ. Tó bá tún kúrò níbẹ̀ yẹn, á tún darí sí Saudi, Saudi ò Saudi, á tún lọ tàwáàfù níbẹ̀. Tó bá kúrò níbẹ̀ tán, á tún darí sí London, á wá lọ sọ̀rọ̀ ní Chatham, á lọ máa jayé. Ah, bàbá ní bàbá ń jayé orí ẹ̀, ẹ̀yin sunkún níbí. Ẹ wá wo ẹkún nílé epo lẹ́nìí. Ibi náà ti ń jà, wọ́n ti fẹ̀jẹ̀ yọ ojú ẹlòmíì, tán ti fi ẹ̀jẹ̀ bu ojú ẹ̀ dànù. Àwọn dẹ̀ gbádùn, wọ́n kó yín sí dààmú. Ṣé wọ́n sọ fún yín pé Tinubu kí òun repo ni? Ṣé wọ́n sọ fún yín pé àwọn ọmọ ẹ̀ ń kí òun repo ni? Ṣé wọ́n sọ fún yín pé àwọn kọmíṣánná, àwọn mínísítà, wọ́n ń kí òun repo ni? Ẹ̀yin lẹ̀ ń kí òun, ẹ̀yin ni yà ń jẹ, ẹ̀yin lẹ̀ repo lò. 10,000 per day lépo tí mò ń jó. Mo ti ra 10,000 báyìí, mo ti dà á. Tẹ́ ẹ̀ bá rí mi lọ́la, ẹ mọ́ bínú, mo lè má jáde lọ́la tún ṣètò torí kò lè ṣe é gbó. I am saying this torí mo fẹ́ kẹ́yìn ọ̀dọ́ Yorùbá kẹ́ ẹ jí, ẹ̀yin yóò tó ẹ jí, ẹ dìde. Àwọn bàbá yóò ní kankan wọ́n fà wá. Gbogbo eléyìí tí wọ́n fi ń tàn yín, dẹ́rù pé wọ́n fẹ́ràn yín, wọ́n fẹ́ fún yín nìkan, wọ́n tàn yín jẹ ni. Ẹ̀yin náà lẹ máa ṣe òṣèlú yìí. Tá a bá jáde kúrò nínú Nàìjíríà, tá a gbòmìnira kúrò nínú Nàìjíríà, ẹ̀yin náà lẹ máa wá ṣe òṣèlú yìí. Ẹ wá ṣe òṣèlú bó ṣe yẹ kán ṣe gangan gangan. By then, there will be no need for you to travel to UK, to travel to America, to travel to Canada, to travel to Germany. There will be no need for you to do that. If you must travel to any one of these countries, that is, you want to go there, you just want to explore, you want to enjoy traveling. O fẹ́ lọ gbádùn life ẹni, holiday, vacation, kó dẹ̀ enjoy ara ẹ, kó tún padà sí Nàìjíríà, kó tún wá bá àwọn tó ń ṣiṣẹ́ fún ẹ. And that is what I keep on telling my people. Nínú Yorùbá Nation, àwọn tó ń ṣiṣẹ́ yẹn, wọ́n máa máa ṣiṣẹ́ fèmí ni. Èmi ò ní lọ ṣiṣẹ́ fẹ́nikẹ́ni ní diaspora, àbí kí lẹ̀ ń pè é, ní ṣiṣẹ́ fẹ́ anybody, wọ́n wá ṣiṣẹ́ fún mi ni. Kódà bí bá máa lọ bẹ̀, yìí lọ dá iléeṣẹ́ tèmi lẹ́bẹ̀ tí wọ́n máa ṣiṣẹ́ fún mi tẹ̀lé. Ṣùgbọ́n that is not the next thing now. Èmi wà níbí. Tó o bá fẹ́ ṣiṣẹ́, ẹ jẹ́ kó ọmọ Amẹ́ríkà wá ṣiṣẹ́ lọ́ndà mi, máa fún níṣẹ́ ṣe. Oko bàbá mi wà nílẹ̀, jẹ́ kó wá bá mi roko, kémi náà máa sanwó iṣẹ́ fún un. Tó bá dẹ̀ ní technology tó lè lọ, ẹ jẹ́ kó gbé wá, kó wá fi bá mi ṣiṣẹ́. I will pay. Owó la fi ń wówó. Ẹ má jẹ́ ká tẹra wa jẹ. Ẹ̀yin yóò tún bí tèmi, ẹ jíjí òdodo, ẹ jí. Ìyà tó ń jẹ wá yìí, tẹ́ ẹ bá jí, mo guarantee yín ní èmi lọ́jọ́ 7 oṣù karùn-ún. Bẹ́ẹ̀ tó bá di ọjọ́ 7 oṣù karùn-ún 2025, màá tún sọ fún yín pé báwo lẹ ṣe rí sí. Ṣé ẹ rántí pé mo sọ̀rọ̀ yìí lọ́jọ́ 7 oṣù karùn-ún ọdún tó kọjá, ọdún 2024? Màá tún sọ fún yín. I will still come and tell you this. I don't hate anybody. Ilé òun sọ̀rọ̀ hatred. Ilé òun sọ̀rọ̀ àìníṣẹ́. Ẹ̀yin tẹ́ bá sọ pé Ọmọlúkà ò níṣẹ́, mo gbà. But I will try and tell you the truth. You cannot be making money kórí olórí máa jẹ́. Imagine kẹ́ ẹ máa make owó from drinks. Àwọn ń wó ilé ọtí, wọ́n ń wó dànù. Omi Òṣogbo, omi àsọ̀rọ̀, àbí kílẹ̀ ń pomi tó wà ní Iléṣà yìí, bíà tó wà ní Iléṣà, honourable, ẹ̀ ń pọ́n, àwọn èèyàn ló rà tán mú lọ́dún. Ẹ lọ find out gbogbo ẹ̀ ní máa ṣí fún yín nínú ìwé tí mo sọ fún yín pé mò ń mú bọ̀. Kẹ́ ẹ lọ gbọ́ oye tí Trophy Lager beer That company, kẹ́ ẹ lọ gbọ́ oye tí wọ́n ń san sápò federal government lọ́dún kan ṣoṣo. Tí bá sọ fún yín, ẹlòmíì yín máa la ẹnu ayé afẹ́ dé pàkọ́. Tẹ́ ẹ bá gbọ́ oye tí that brewery tó wà níbà, ó dàbí pé international brewery ni, international brewery tó wà ní Iléṣà. Mi ò sọ brewery tó wà ní Ṣàgámù o, mi ò sọ brewery tó wà lẹ́kọ̀ọ́ o, mi ò sọ brewery tó wà ní Ìkẹjà lẹ́kọ̀ọ́ yẹn o, mi ò sọ brewery tó wà ní Ìbàdàn o, lọ́nà Àkúrẹ́ nìbàdàn, mi ò sọ wọn yẹn o. Kẹ́ ẹ mọ oye títí Iléṣà nìkan tó mú wọlé sí àpò federal government lọ́dún, tí n bá kà jáde fún yín, eyín ẹlòmíì máa fò yọ nígbà tó bá ké tán jáde. Òtítọ́ ni mò ń sọ fún yín. A kórìíra wọn, ṣùgbọ́n ìrẹ́jẹ yìí pọ̀. Yorùbá á sí ní ipò wa. Ẹ jẹ́ ká jí. Things cannot be going like this. Àtijọ́ ń ṣe papọ̀ kò rọ́gbọ́. Why can't you let everybody do am on his or her own? Kí Haúsá ṣe tiẹ̀, kí Yorùbá ṣe tiẹ̀, kí Ìgbò ṣe tiẹ̀, ká tiẹ̀ wo bó ṣe fẹ́ rí. Ìyẹn la ní kẹ́ ẹ bá wa preach, ìyẹn la ní kẹ́ ẹ jẹ́ ká pariwo ẹ̀ fáyé wípé this is what we want to do now. Tọ́pẹ́ Bishop, God bless you. Olùdọ̀tun, God bless you. Thank you for the gift. Thank you. Thank you so much. Thank you. God bless you. Ẹ jẹ́ ká pariwo ẹ̀ pé àwa náà tiẹ̀ fẹ́ ṣe é wò, a fẹ́ gbìyànjú ẹ̀ wò, ká tiẹ̀ wò bóyá ó máa dáa. Tí ìdánilójú dẹ̀ wà pé ó máa dáa. Lost everything. Yorùbá have lost everything. Ilẹ̀ nìkan ẹ plan àti gbà ẹ. Emirated only, you better rest. I will rest, my brother, but this period, keep on telling my people until tó ní kálukú bá gbọ́, tó bá gbà. No rest for now. The way things are going is getting worse and worse. Rest mi ò ní rest, including you. Gbogbo yín ni kẹ́ ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká jọ fi unified voice ká fi pariwo fáyé pé Yorùbá tó ṣe. Imagine in the United Kingdom, wọn ò lè sọ̀rọ̀ nípa economy orílẹ̀-èdè yẹn láì pé ọmọ Yorùbá kan síbẹ̀. Adébáyọ̀ Ògúnlẹ̀sì, he was economic adviser to United States of America for over 4 years. Imagine kí Yorùbá dá dúró, kí irú àwọn wọ̀nyẹn dìde. Go to United States of America, ẹ lọ bèrè àwọn black rich people. I was told that the richest black man in United States of America is from Yoruba land. I don't know how true it is. Wọ́n sọ fún mi ní mi ìgbé l'Amẹ́ríkà. Ondo State ni mò ń gbé. The richest black man in the United States of America is from Yoruba land. Wọ́n ní Kase Lawan. I don't know how true it is. Imagine that. He's a business mogul. Ẹ wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Imagine kí Yorùbá dúró, káwọn wọ̀nyí ya wọlé, káwá give you economic advice, kán fi build that new nation. Imagine what Yorùbá nation will be. Kẹ́ wo nǹkan tí Yorùbá máa dà. Is it health lọ́dún ní Nàìjíríà, tí Nàìjíríà bá produce 10,000 medical doctors lọ́dún, gbogbo yunifásitì tó wà Nàìjíríà, tí wọ́n bá produce 10,000 medical doctors, 8,000 among them ló travel out of Nigeria. Gbogbo yín lẹ mọ̀, 8,000 nínú 10,000 yẹn, wọ́n á jáde, wọ́n láwọn jápa, wọ́n lọ.
Báwo lẹ ṣe expect health system yìí pé kó dáa? Báwo lẹ ṣe expect medical kó wà okay in the country? That is why tó fi jẹ́ pé àìmọye sickness tó wà ń ta, wọn ò rí doctor tó lè take care wọn, kò sí. By fire by force, eléyìí tó bá jàjà dúró, á wá bu owó lé yín. Ẹ máa gbọ́ pé ẹ nídìí cardiologist ordinary to consult for you as a consultant, tó pé kàn fẹ́ bá yín jòkó, á bill yín ní 50,000, 100,000. Kò mọbi tó dùn ẹ́, kò fẹ́ care about that, pé kó ṣàjòkó pẹ̀lú ẹ, kó bá ẹ sọ̀rọ̀, kẹjọ jọ sọ̀rọ̀ lọ́tún lósì lọ́wọ́ ẹ tó jọ mọ́. Because àwọn tó yẹ kó surplus kíṣẹ́ yẹn fi rọrùn, gbogbo wọn ti jápa, wọn ti lọ. Ṣé irú country yẹn lè fẹ́ fi ilẹ̀ dà wọ́n mọ́ ti yín? Mo rí parent tó lòun ò lè travel mọ́, ó lọ yá owó, ó fi ṣe process fọmọ ẹ̀. Ó ní kó òun náà bá wọn jápa mọ́, bá wọn lọ Amẹ́ríkà. Kò rà Amẹ́ríkà lọ, wọ́n náwó, ó wọ gbèsè. Ìyá gbé mọ́tò ẹyọ kan tó ní tó kù tó ń lò, ó gbé ta. Ó pè mí, "Ọmọlúkà, dákun, mo fẹ́ ta mọ́tò mi yìí o, mo fẹ́ kí lágbájá lọ sẹ́ẹ̀." Ah, ó fẹ́ kó lọ. Màmá, kí ló fẹ́ máa gùn? Ó ní tó bá dọ̀hún, tó bá ṣiṣẹ́, ara mọ́tò. Ibo ló wá fẹ́ lọ sí? Ọ́ ó ní kó máa lọ Kàtá. Ó ní wọ́n sọ pé ṣẹ́ wà bẹ́ẹ̀. Ìyá ta mọ́tò, ó fi rán ọmọ ẹ̀ lọ Kàtá. Wọ́n ti fẹ́ ba yí ọmọ jẹ́ níbẹ̀. Oh God. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Things are not going well. Nǹkan ò dáa, kò dẹ̀ lè dáa. Bí ẹ bá wò mí sùsùsùsùsù, èmi ò bá wọn blame Tinubu ní mi ìdẹ̀ lè blame Tinubu táyé àparẹ́, torí kì í ṣe Tinubu ló kó bá gbogbo wa. Ó lè contribute, ṣùgbọ́n kì í ṣe Tinubu. Nàìjíríà ti wó kí Tinubu tó dé, ó dẹ̀ máa máa wó lọ ni. Tí Tinubu bá lọ, ẹ gbàdúrà fún Tinubu. Ẹni tó bá tún dé, ẹ tún bẹ̀rẹ̀ pè lórí ẹ̀. Bó ṣe rí láti bẹ̀rẹ̀ nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ. Ó sàn, ẹ̀yin ọ̀dọ́ bíi tèmi, ẹ jí. Bí nǹkan ṣe ń lọ yóò léwu. Ẹ má fi irú eléyìí sílẹ̀ fáwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn. Ọmọlúkà is my name. Kọ́ tí ẹ jáde ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ẹ jẹ́ ká pàdé lọ́la pẹ̀lú àlejò pàtàkì tó tún bọ̀ lọ́la. Ọ̀la yẹn tó máa nẹgba, ó máa super. Ọ̀la Wednesday, ẹ máa ríran wò lọ́la. Thank you, God bless you. Ẹ ṣé.